Mú wa.
Àmín.
Má fáwà fáwọn amúni.
Àmín.
Ọmọ aráyé wọn lẹ́nu tó pọ̀, wọ́n ní ṣe bá wí fún kò gbọ́ ni. Kọ́lọ́n máa mú wa. Àmín. Má fáwà fáwọn amúni.
Àmín.
Ọmọ aráyé wọn lẹ́nu tó pọ̀, wọ́n ní ṣe bá wí fún kò gbọ́ ni.
Ó pọ̀ lẹ́bi ẹ̀pẹ̀. Bẹ́ẹ̀ ni.
Ó pọ̀ lẹ́bi Bóun lẹ ṣe fẹ́ sí?
Bóun náà ṣe fẹ́ sí? Ní tabua.
Ní tabua.
Bẹ́ẹ̀ ni.
Ní kíni láwa tó jẹ́ wípé bí Jésù bá dé lónìí, àá hallelujah.
Bẹ́ẹ̀ ni. Àjọ ń lọ ni.
Bá nàbí Muhammad bá dé lónìí, wàláì, àá kò bísí mi láì.
Bẹ́ẹ̀ ni.
Èmi méjèèjì làwọn ń ṣe tiwa, mẹ́tẹ̀ẹ̀ta.
Mẹ́ta lọ́kan.
Bí bọ́ọ̀lù mi làbá dé ní ìsìn.
Bẹ́ẹ̀ ni, ẹ fi pé irú ọ̀yà.
Ní kíni torí tó bá dé bá ṣe ń kí hallelujah.
Bẹ́ẹ̀ ni.
Láwọn àfàyà Àláò.
Bẹ́ẹ̀ ni.
Láwọn àpògùn lákàlẹ̀.
Láwọn àpò Ṣàngó.
Kíni ìkọ́sà àgbà wà nù mẹ́tẹ̀ẹ̀ta.
Bẹ́ẹ̀ ni.
Adéyẹjú.
Dókítà.
Ìyá kí àwọn ará ilé.
Bẹ́ẹ̀ ni.
Àwọn tó ti máa kẹ́ ọmọ ìtúndé báyìí.
Wọ́n bẹ̀rẹ̀.
Kẹlẹ́wọ̀n ṣá.
Àmì o, àbí.
Bẹ́ẹ̀ ayé ọ̀.
Ah, ayé ò pọ̀.
Ayé wọn ọ̀fẹ́.
Àbí.
Àsìkò kúrú ẹ fún abẹ́ńsà látijọ́ yìí. Ẹ fún wa.
Ẹ fún wa.
Èyí owó.
Àrí.
Àrí. Ẹ fẹ́ mi pa wá.
Ah, àti ní bínú.
láti A sì ní bínú.
Bẹ́ẹ̀ ni.
Àwọn mẹ̀kúnnù sáníyá.
Káfàtà.
Káfàtà.
Nílé lóko.
Olórí ìsìnwé ní.
Àbí o.
Kò sí tí ó ṣe sí.
Ah, kò sí.
Ojú àǹkà ń dán aláǹkà ní kó jẹ́ ẹ̀ máa dán. Ojú aláǹkà ní kó jẹ́ ẹ̀ máa dán. Sísì.
Ṣinṣin gbá ẹ.
Ṣì ń mẹ́.
Kọ́bọ̀ kan. Ọlá Ọlọ́run náà.
Ọlá Ọlọ́run àjẹ́.
Bẹ́ẹ̀ ni.
Lẹ́yìn Ọlọ́run.
Ọlọ́run tún ni.
Ọlọ́run tún ni.
Bẹ́ẹ̀ ni.
Lẹ́yìn Ọlọ́run tún wá rè.
Ọlọ́run ló tún wá kàn. Bẹ́ẹ̀ ni.
Láìtàláì. Samuel Olúwayọ̀ Ọlámídé yín rí àpọ́nlẹ́kọ̀ọ́ representer MC tó gba skiyaski miskiyaski yagba yaski, entertaining, refreshing and tantalizing, olórin ẹ̀mí tó dáńtọ́, ààrẹ mẹ̀kúnnù káfà tó níjọba òfìjọba kingdom, ojúlówó ọmọ ìyẹlẹ́jà tó dolóògbé nígboro ìlú Ìdèrè, ìlú Ìdẹ̀ra ní Ìbàràpá nípínlẹ̀ Ọ̀yọ́ ń jọ́ sí. Èmi mọ̀ ń kí n gbẹ́ màtún káàbọ̀ sórí ètò Ǹjẹ́ Ti Gbọ́ ní kíni ẹ wò pé afọkọ síwájú lónìí ẹ mọ̀ fún alálejò nù ní kíni.
Àlejò pàtàkì láàrin wa.
Láàrin wa lónìí.
Láàárọ̀ yìí.
Ah, ẹ̀yin ará ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹ̀yin ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun, Ẹ kú àlejò lónìí báyìí.
Ẹ kú àlejò. Torí ń ta ti ẹ̀gbẹ́ wa ti máa ń sọ̀rọ̀ nípa wọn lórí ètò yìí.
Dáadáa. Èmi tí wọ́n bú wọn, ṣé ẹ rántí?
Dókítà.
Ẹ èmi tí wọ́n bú Ẹ sí bẹ́ẹ̀.
Mi ò sí bẹ́ẹ̀ lọ́jọ́ tẹ̀ ń bú wọn. Tọ́jọ́ máa ń ẹ tí ẹ̀ kì í bá àwọn ará Ọ̀ṣun nú. Torí ẹ mọ̀ pé mọ Ọ̀ṣun kan wà láàrin yín.
Ẹ tí ọ̀rá tí jẹ́ tí wọ́n sọ fún ẹ pé ṣé ọmọlúàbí sì ní.
Ọmọlúàbí ni wà. Ìbéèrè lẹ béèrè.
Ọ̀rá tí Ok, ṣé mi fìdí ẹ̀
Ẹ ti dé ọ̀rọ̀ múlẹ̀. Ìbéèrè lásán ni. Mo sì dáhùn pé ọmọlúàbí tọkàntọkàn ni wá nípìnlẹ̀ Ọ̀ṣun.
Ẹlẹ́rìí ẹ̀ ṣáà.
Àmín.
Ẹ wò ó, ẹ ti mọ̀ pé ìhàhín la ti ń sọ tí ń yé yín, tá a ti ń gbé jáde tí gbogbo yín ti ń rí ojúlówó ìkànnì fún gbogbo ọmọ Yorùbá jákèjádò ní gbogbo àgbáyé. Ẹ̀yin ti Amẹ́ríkà, ẹ̀yin ti Baghdad, ẹ̀yin ti Egypt, ẹ̀yin ti Gabon, ẹ̀yin ti Côte d'Ivoire, ẹ̀yin ti Tanzania, ẹ̀yin ti Abidjan, ẹ̀yin ti Benin Republic, ẹ̀yin South Africa, ẹ ṣeun, adúpẹ́ torí pé ń pè wá.
South Africa,
Òní báyìí ẹ̀ tún ráyè láti pè torí ọ̀rọ̀ kan ọ̀rọ̀ lónìí.
Bẹ́ẹ̀ ni, nǹkan gbé nǹkan
Pẹ́pẹ́ yóò pọn mọ́, alárì ọjà, nǹkan ó gbé nǹkan Ní skunkẹ́lẹ́ tótótó.
láàárọ̀ tòní. Ní tọ̀tọ̀rí tọ̀tọ̀rí.
Ní firigidi.
Fíìn.
Báńkà wọn ara lé.
Ẹ rán lẹ kojúmọ́, ẹ kojúmọ́, ẹ sì kojúmọ́ mọ́ ẹ ṣe láyọ̀ làbá yín níbi gbogbo tí ẹ ti ń wo ètò Ǹjẹ́ Ti Gbọ́ fún tàárọ̀ tòní. Àwọn ọ̀gbẹ́ lórí ètò yìí láti máa ń ka àwọn ìròyìn sí etí gbọ́yìn nípa bó ṣe ń lọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. A tún máa ń gbà àwọn àlejò wa lẹ́ẹ̀kọ̀ọ̀kan ẹ láti bá wa sọ̀rọ̀ lórí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè wa. Nípínlẹ̀ Ọ̀ṣun làlejò wa tún ti wá láàárọ̀ tòní, wọ́n á sì bá wa dáhùn àwọn ìbéèrè tó ṣe pàtàkì sí àwa ènìyàn ìpínlẹ̀ Ọ̀ṣun àtàwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀. Orúkọ mi ni Adépéjú Adégbìtẹ́, ọmọ nípínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ ọmọlúàbí náà ló ń kí káàbọ̀ sórí ètò yìí. Ẹ wá nǹkan fìdílé tàbí kí ẹ fìdílé nǹkan torí pé kí ni láàárọ̀ tòní Yóò lè kéńkà.
Ó máa gbẹdẹmukẹ. Ẹ gbọ́ lónìí báyìí, ǹjẹ́ ẹ ti gbọ́?
Bẹ́ẹ̀ ni.
Òní lẹ gbọ́.
Òní ni.
Ẹ gbọ́dọ̀ gbọ́.
Òní dọ̀la.
Àti dé náà nù.
Bẹ́ẹ̀ ni.
Pẹ́pẹ́ yóò pọ̀n mọ́.
Nǹkan gbé nǹkan á nù.
Alárè ọjà gbà.
Bẹ́ẹ̀ ni.
Ẹ mọ̀ wípé ìkòkò kò ní gbomi tó pọ̀, kó gbẹ̀yìn tó pọ̀, kó tún wá gba ṣọṣọ tó pọ̀.
Bẹ́ẹ̀ ni. Kò ṣeé ṣe.
Ẹ má ṣe àṣepa òwe pé ìkòkò ní gbomi kó gbẹ̀yìn kó gba ṣọṣọ, ó lè gbà á o lọ́hà ní kíni.
Kọ́ má tó dáadáa.
Kọ́ má tó dáadáa yóò, àmọ́ kò ní gbomi tó pọ̀, kó gbẹ̀yìn tó pọ̀, kó tún wá gba ṣọṣọ tó pọ̀.
Gbogbo ẹ̀ gbọ́dọ̀ ṣe déédéé.
Yes sir. Adépẹ́jú.
Dókítà.
Àlejò tí ń bẹ ńlẹ̀.
Bẹ́ẹ̀ ni, nílẹ̀ agbára.
Ní tá a wà yìí.
Bẹ́ẹ̀ ni. Láti ìpínlẹ̀ Ọ̀ṣun.
Àlejò wa lónìí Láti ìpínlẹ̀ Ọ̀ṣun, Ismail Omipidan.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ni olórí ẹ̀ka ìròyìn fún gómìnà Ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́wọ́lọ́wọ́ yìí, yíyún Olúwàgbóyèga Ẹ bá wa kí àwọn ará lè.
Oyètọ́lá.
Ẹ ṣé, mo kí gbogbo etí tó ń gbọ́ mi àti ojú tó ń wò mí jákèjádò ìlú Nàìjíríà àti àwọn ìlú míì tí ẹ ti ń wò wá wípé a kú dédé àsìkò yìí. Mo dẹ̀ kí àwọn ẹlẹgbẹ́ mi torí pé kí ni oníwèé ìròyìn lèmi náà.
Ẹ ṣeun sá.
Mo kí yín wípé ẹ kú iṣẹ́ takuntakun.
Ẹ ṣeun.
Ọlọ́run bá jẹ́ kí ó máa ju yín sí.
Àmín, àmín, àmín.
Iléeṣẹ́ yín, Ọlọ́run bá ò ní bàjẹ́.
Àmín.
Ọlọ́run bá ò ní jẹ́ kó jóná. Bẹ́ẹ̀ náà ṣe wá ń ṣe, Ọlọ́run bá gbẹ̀yìn náà ga.
Àmín, àmín, àmín.
Ẹ̀yin náà ẹ rí bá ti ṣe.
Àmín.
La haula
wàlá quwwata illa billahi sí. Adúpẹ́.
Ẹ ṣeun sá.
Eléyìí tá a tiẹ̀ fi bẹ̀rẹ̀ yìí dáa.
Ó ti ẹ̀dá pọ̀.
Yóò bá níbẹ̀ yàn bá débi iṣẹ́.
Ṣíṣe là á ṣe.
Ẹgbẹ́ wá débi iṣẹ́ tí ò ṣe ń kọ́.
Àgbà ọ̀lẹ́nu.
Wàláì tàláì àti mọ́kọ́ àti má dá.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin ni olórí ẹ̀ka ìròyìn fún gómìnà Oyètọ́lá tí olóyìnbó ń pè ní Chief Press Secretary. Akọ̀wé àgbàgbọ́nù.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀dà, ẹjẹ́ á bẹ̀rẹ̀ ní rabaji gan báyìí. Àkọ́kọ́, ìjọba gómìnà Oyètọ́lá ti bẹ̀rẹ̀ láti bíi ọdún 4 sẹ́yìn báyìí.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀pọ̀lọpọ̀ nísìnyí kí gbé jáde. Àkọ́kọ́, wọ́n ní fàákájà tí ń bẹ láàrin àwọn àti ẹni tó gbé ìjọba rẹ̀ fún wọn pé kò yanjú, pọ̀tà ni wọ́n sì ń ṣe, pé ọ̀tá tí wọ́n sì ń ṣe yìí ó ń ṣàkóbá fún ìpínlẹ̀ Ọ̀ṣun. Kí lẹ rí sọ sí yìí o?
Ẹ ṣe. Àkọ́kọ́ náà, mo fẹ́ fi àkókò dá yín lójú wípé gómìnà tí wọ́n jẹ́ ọ̀gá tèmi, Adégbóyèga Oyètọ́lá, wọn bẹ́ẹ̀ nìkankan ṣọ̀tá, wọn ní olódì, gbogbo èèyàn ò ní ọ̀rẹ́ wọn. Òyìnbó máa ń pe kinní kan ní style of governance, that is bí mo ṣe fẹ́ ṣèjọba. Ó lè báwọn ṣe ń ṣèjọba ó yàtọ̀ sí bí gómìnà tó gbéjọba kalẹ̀ ṣe ṣèjọba tiẹ̀. So ó lè jẹ́ pé bóyá láwọn bíbẹ̀ yẹn láti lè rí pé bóyá ìṣèjọba ò papọ̀ bọ̀, wípé bóyá ká ṣe ọmọlúàbí, ká kíra ẹni tákòkò bá tó láti kíra ẹni, gómìnà ń ṣe àárín yẹn dáadáa. Èmi ò dẹ̀ ríbi tí ó ti fa àkóbá fún ìpínlẹ̀ Ọ̀ṣun, nítorí pé kí ni, láàrin ọdún 4 tí a lò, bí nǹkan ṣe le tó, a gbìyànjú. Àfi tí àwọn kọ̀ọ̀kan bá tún ti ọwọ́ òṣèlú bọ̀. Ẹ jẹ́ àwò báyìí. Tẹ́ bá rántí dáadáa, nígbà tá ń polongo ètò ìdìbò ní ọdún 4 sẹ́yìn, àti olùdíje ní ẹgbẹ́ PDP ní o, àti olùdíje ní ẹgbẹ́ ADP tó jẹ́ pé ọmọ ẹgbẹ́ APC ní tẹ́lẹ̀, tó jẹ́ akọ̀wé ìjọba tẹ́lẹ̀, ìyẹn Alhaji Moshood Adeoti, gbogbo wọn ni wọ́n ń gbé hánu wípé tí wọ́n bá dìbò fáwọn o, àwọn ò rí i pé owó òṣìṣẹ́ ó ń lọ déédéé. N tí wọ́n gbé hánu jù nìyẹn lọ́dún náà ìdìbò, nítorí pé kí ni, gbogbo alamọ bí nǹkan ṣe rí nígbà yẹn, tí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní pé ìpínlẹ̀ Ọ̀ṣun ní ìlú Afusa. Orúkọ ló ń jẹ́ Afusa, ṣùgbọ́n torí pé wọ́n láwọn kan gba Half salary ní bí wọ́n ṣe sọ.
Half salary.
So ẹ jẹ́ wá wò ó, láti ìgbà táwa ti wá déjọba di àkókò tí mò ń bá yín sọ ọ̀rọ̀ yìí, a ò jẹ òṣìṣẹ́ ní kọ́bọ̀. Bẹ́ẹ̀ ni.
Àwọn ará ń gbọ́ o.
Wọ́n gbọ́, a jẹ òṣìṣẹ́ ní kọ́bọ̀. Ẹ̀fìn yẹn ṣe ní. Ẹ̀kejì, látìgbà tá a ti dé ìjọba títí di àkókò tí mò ń bá yín sọ̀rọ̀, a ò tí ì yá kọ́bọ̀, a ò jẹ gbèsè kún gbèsè tí a bá nílẹ̀. Bẹ́ẹ̀ sì ni à ń san lára gbèsè táwa bá nílẹ̀. A jẹkun. Gbogbo ìgbà tí àjàkálẹ̀ àrùn COVID-19 tó ń jà ràìnràìn káàkiri, tẹ́ bá rántí dáadáa, ọ̀pọ̀lọpọ̀ ìpínlẹ̀ ló dín owó òṣìṣẹ́ kù, ọ̀pọ̀lọpọ̀ ìpínlẹ̀ ló ní àwọn ò lè máa san owó táwọn san fún òṣìṣẹ́, ọ̀pọ̀lọpọ̀ ìpínlẹ̀ tó bẹ̀rẹ̀ minimum wage ni wọ́n láwọn ò lè ṣe tán, àwọn ò lè san mọ́. Kò sí kankan táwa ṣe ń bẹ̀ o. À ń san minimum wage bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. A dẹ̀ fìgbà kan nítorí àjàkálẹ̀ àrùn COVID wípé ká dín owó òṣìṣẹ́ kù, a sì kankan bẹ́ẹ̀, à ń san lóòrèkóòrè.
COVID-19.
In fact, gbogbo àwọn nǹkan mèremère tí òṣìṣẹ́ ò rí tẹ́lẹ̀ Ká tó déjọba ni wọ́n rí. Ṣé car loan là ń sọ ni, car refurbishing loan ni a fún wọn. Àwọn tó ti ṣe tí ò tí ì ṣe conversion, tó jẹ́ pé ó ti pẹ́ tán ti gba promotion, àwọn tó jẹ́ pé wọ́n gba promotion tí wọ́n fi ẹ̀kún kún promotion, gbogbo ẹ̀ láti Gbogbo ẹ̀ náà
Gbogbo ẹ̀ ló ṣe.
Sọ Yorùbá.
Bá a ṣe ń ṣe náà.
Car loan yẹn, ìyẹn ni wípé ẹ ń fún wọn ní ẹ̀yáwó láti ra ọkọ̀. Àwọn tí wọ́n nígbèga, wọ́n nígbèga.
Kò dẹ̀ sí Kò dẹ̀ sí ẹ̀ ń bẹ̀ tẹ́lẹ̀.
Ẹ tẹ̀wájú.
Ká tó wá wò ó, ojú ọ̀nà.
Ọ̀nà ẹlẹ́tù lójú.
Inú mi dùn wípé sister mi, inú mi dùn wípé ọmọ Èjìgbò ni wọ́n.
Ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun.
Kì í ṣe mo mọ̀ pé ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun, nípínlẹ̀ Ọ̀ṣun ọ̀gá ibi tí wọ́n ti wá, Èjìgbò ni wọ́n ń pè bẹ̀. Ẹni tó jẹ́ abẹnugan Ilé Ìgbìmọ̀ Aṣòfin nípínlẹ̀ Ọ̀ṣun tẹ́lẹ̀, ọmọ Èjìgbò ni. Ó lo ọdún 8 gẹ́gẹ́ bí abẹnugan, ṣùgbọ́n fún ọdún 8 tó lò, títì tó lọ ìlú ẹ̀ látòṣogbo, wọn ò fọwọ́ bà. Nígbà táwa dé la wá ṣe.
Ẹ wá ṣe é. Ọ̀dà.
Nígbà tá a dé La ṣe.
Lẹ ṣe é.
So ọ̀pọ̀lọpọ̀ àwọn ojú ọ̀nà wà tá a ṣe tó jẹ́ pé wọn àti ìfọwọ́kàn láti bí 30 ọdún sẹ́yìn. Ọ̀pọ̀lọpọ̀ ojú ọ̀nà yẹn àwa ti ṣe.
Ẹ ṣe rí lélẹ̀ tẹ́ ẹ sọ̀hún, nta bá bá ńlẹ̀ náà là á ṣe. Eléyìí tí wọ́n ti ṣe, ẹ ní ṣe wọ́n. Eléyìí tí wọ́n ti ṣe, ilé fọwọ́ bá. Àmọ́ kínní kan ń bẹ̀ ń bẹ̀, kí ló wá dé tó fi jẹ́ wípé àwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun wọ́n ń kérora pé ìṣèjọba tí ń bẹ lóde yìí ó ń ní àwọn lára? Kí làwọn nǹkan tí ó mú ìnira wá tí wọ́n fi ń kérora tó pọ̀lọpọ̀lọpọ̀ ní ń kérora? Ẹ sì eléyìí tẹ̀ ń sọ, ẹ ti ṣe eléyìí, ẹ ti ṣe eléyìí.
Sẹ́rí ìrora tẹ bá ní wọ́n ń ké, mi ò mọ àwọn tó ń ké, ṣùgbọ́n jákèjádò Nàìjíríà lọ́wọ́ ipa ń ké ìrora wà. Ẹjẹ́ àlà kò yé. Tá a bá sọ nípa ètò ìṣèjọba nípínlẹ̀ Ọ̀ṣun, pẹ̀lú tó wà nílẹ̀, bóyá ò kan sá ẹni àfi tí èèyàn bá fẹ́ buná Ọlọ́run mọ́ra. Ọ̀pọ̀lọpọ̀ gan ló ń béèrè wípé bóòlù ni gómìnà Adégbóyèga ṣe ń ṣe, bìkọ́ ọ̀pọ̀lọpọ̀ ló mọ gbèsè tó wà nílẹ̀ tá a bá nílẹ̀.
Tẹ́lẹ̀.
Ọ̀pọ̀lọpọ̀ ló mọ bótò ìjọba. Gẹ́gẹ́ bí àpèjúwe, gómìnà dórí àlééfà ní oṣù kọkànlá ọdún 2018. Èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, mo dé ìpínlẹ̀ Ọ̀ṣun gẹ́gẹ́ bí agbẹnusọ nígbà tí wọ́n yàn mí sípò ní oṣù kẹjọ ọdún 2019. Nígbà tèmi dé, kó ṣiṣẹ́ tó gba owó oṣù, bí oṣù kẹsàn-án táwọn wò nísìnyí, tó bá ti parí, ọ̀sẹ̀ kínní oṣù kẹwàá lówó oṣù yóò tó wọlé. Tó pé kí ni wọ́n ń gbìyànjú láti rí i pé wọ́n jẹ́ kí kinní yìí ṣe déédéé. Tó kì í ṣe pé bóyá torí lónìí ó dùn sọ, ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan kọ̀ọ̀kan kan tó sọ pé káyé máa sọ pé àṣọ oṣù mọ́ ẹ, kí ló wà ń bẹ̀? Mo ní mẹ́wàá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, torí ntí wọ́n rí ṣe tẹ́lẹ̀ táwọn arìnrìn tó á dàgbé ni pé kò sí
Kò sí kọ́nù
kò sí kọ́nù kọ́ ọ̀gá ọmọdé á sọ tó gbé pé bí wọ́n ṣe ń ṣe nìyẹn. Ìgbà tó bá fi di oṣù kọkànlá ló stabilize padà, ló di pé bóṣù bá ti parí ní kété ìwọ̀n ìgbà mi kóṣù tó parí, òṣìṣẹ́ ti wọn. Ẹ dẹ̀ mọ̀ wípé kò sí ní ìlú tó ṣiṣẹ́ bá wà tán bá ń gbowó oṣù déédéé, ó máa ní kinní kan tó ìbò ń pè ní ripple effect. Mi mọ̀ bí ń ṣe sọ
Yóò ní àkúnlò.
Àwọn tí ó lọ sọ́jà ó lọ sọ́jà, àwọn tí ó raṣọ ó raṣọ, àwọn tí ó wẹ̀wù ó wẹ̀wù, àwọn tí ó kọ́lé ó kọ́lé. Tówó bá ṣe lọ déédéé, tí ò bá sí gbogbo orú nǹkan báyìí, kò lè ṣe ṣe. Gẹ́gẹ́ bí àpèjúwe, ká tó dé nípínlẹ̀ Ọ̀ṣun, gbogbo àwọn ọmọléèwé, aṣọ iléèwé kan náà ni wọ́n ń wọ̀.
Jákèjádò ìpínlẹ̀ Ọ̀ṣun.
Jákèjádò ìpínlẹ̀ Ọ̀ṣun, tí gbogbo aráàlú dẹ̀ ń kígbe pé àwọn ò fẹ́. Bí mo ṣe ń bá ń sọ̀rọ̀, àti ṣe àtúnṣe lórí ẹ̀.
Ìjọba yìí náà ló sọ di.
Ẹ̀sìn ẹ wọ́n á yẹ ká kí Ẹni tó ṣe àtúnṣe lórí ẹ̀ tó
Ká kí ìjọba yín tó bàjẹ́, ká tún kí ìjọba yín tó tún ṣe inú ṣe bí ẹgbẹ́ òṣèlú kan náà ni àdúgbò náà ti ní ká sọ.
Ṣe rí, ẹgbẹ́ òṣèlú kan náà ni, ṣùgbọ́n àwọn tó ṣe
Ó yàtọ̀ ọ̀tọ̀. Ọ̀dà ẹgbẹ́ béèrè béèrè òun náà.
Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ṣe, nígbà táwọn ṣe àtúnṣe lórí ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí wa tó jẹ́ pé wọ́n ń ta aṣọ léèwé, àwọn tó ń ra aṣọ léèwé tí wọ́n ríṣẹ́ ṣe mọ́ láti bí ọdún mélòó sẹ́yìn, wọ́n tún padà sẹ́nu iṣẹ́. So ó ní àwọn tẹ́ bá ní wọ́n ń kígbe, ẹjẹ́ àwò dáadáa tó gbé ṣe iṣẹ́ rí ọ̀tá ẹni pòdòyà ẹlòmíì kò sí bẹ́ẹ̀ sì lè ṣe tó ẹ̀ sí náà ni, ṣùgbọ́n gbogbo àwọn tó mọ bí ìpínlẹ̀ Ọ̀ṣun ṣe rí, bó ṣe rí tẹ́lẹ̀, tó dẹ̀ mọ bó ṣe rí báyìí, tó dẹ̀ mọ tó ń lọ, wàhálà wọ́n Wọ́n kan sáárá
bó ṣe rí tẹ́lẹ̀, Wọ́n kan sáárá.
Ẹ ṣeun.
wípé àbáṣẹ́ débi kan.
Ẹ ṣeun. Ẹ mú kà nínú ìwé ìròyìn kan láàárọ̀ ìpẹ́ sọ pé lílọ tẹ́ lọ sílé ẹjọ́ lórí ọ̀rọ̀ ètò ìdìbò tó wáyé ní ìpínlẹ̀ Ọ̀ṣun nínú oṣù keje ọdún tí a wà yìí, wípé ó ní í ṣe pẹ̀lú bí àmúgbòòrò bí ó ṣe bá ìjọba àwarawa ní orílẹ̀-èdè wa. Kí ni ìtumọ̀ ọ̀rọ̀ yìí? Kí ló túmọ̀ sí? Kí ni ẹ rí tẹ́ fi sọ bẹ́ẹ̀?
Ẹ ṣe. Ṣe rí, nígbà tí a parí ètò ìdìbò, ọ̀pọ̀lọpọ̀ ló ó ṣe ọ̀pọ̀lọpọ̀ ní kàyéfì wípé pẹ̀lú akitiyan gómìnà, pẹ̀lú iṣẹ́ ribiribi tí a ṣe, bí ètò ìdìbò yẹn bó ṣe lọ bó ṣe lọ. Mo dẹ̀ rántí wípé ní ọjọ́ Sunday, lọ́jọ́ tí wọ́n kéde èsì ìdìbò, mo láǹfààní láti wà lórí àwòmáwòrán ti Channels nípínlẹ̀ Ọ̀ṣun, èmi àti Honourable Bámidélé Salam láti ẹgbẹ́ òṣèlú PDP. Lọ́jọ́ yẹn ni mo ti ṣe lálàyé wípé a ṣì ń wo báwo ètò ìdìbò ṣe lọ, ṣùgbọ́n àwọn kan tèmi rí tó dá mi lójú lápá abìkan, pàápàá jùlọ ní Ẹdẹ North and South, mo ní ní aago 7 alẹ́ tí gbogbo àwọn oníwèé ìròyìn ti kéde pé wọ́n ti parí ètò ìdìbò, mo ní ní aago 9 sáago 10 alẹ́ wọ́n sì ń dìbò níbẹ̀. Mo ní bí mo mọ̀ kankan mo mọ̀ yẹn. Mo ní ṣùgbọ́n a sì ń ṣèwádìí lọ́wọ́, kí ni àwọn kan tó ṣẹlẹ̀, bóò ní ètò ìdìbò ṣe lọ. Nígbà tá a bá parí ìwádìí wa làá mọ̀ bóyá a lọ ilé ẹjọ́ àbá àní lọ sílé ẹjọ́. Tó gbà tá a parí ìwádìí, ìwádìí wa fi hàn dájúdájú wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ibi ni wọ́n ti dìbò tó jẹ́ pé àkọsílẹ̀ àwọn tó yẹ kó dìbò, àwọn tó wọ́n padà dìbò ó ju iye àkọsílẹ̀ tí wọ́n kọ lọ pé àwọn tó yẹ kó dìbò, tí a mọ̀ sí accreditation. Adẹ̀rí kínní ní àwọn agbègbè bíi 700 ó lé ní kankan.
Ní 700.
Yorùbá tèmi ò tí ì débẹ̀ wọn. So àwa lọ sílẹ̀. So àwọn kan ní, "Ah, kí ló dé tá a lọ ilé ẹjọ́? Ẹ ṣàfẹ́ láwọn ìpínlẹ̀ òṣèdá ni." A ní àláwọn èèyàn ò ṣe dáa. Tẹ́ bá wo ètò ìdìbò wa, àtúnṣe ń bá, nítorí pé kí ni, ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí wọ́n ń ṣe tó kù díẹ̀ káàtó táwọn èèyàn ń gbé lọ ilé ẹjọ́ tó ń jáde síta, òun ló fi ń mú àtúnṣe bá. Mo ní tó ìdí táwa náà fi lọ, òun ni pé a rí àwọn kùdìẹ̀kudiẹ kọ̀ọ̀kan tó jẹ́ pé a mọ̀ pé tán bá fojú tó, ó tún máa mú ìdàgbàsókè bá ètò ìjọba ara wa tá à ń ṣe ní. Gẹ́gẹ́ bí àpèjúwe, nígbà tá a apply fún àwọn aláṣẹ ètò ìdìbò tí a mọ̀ sí INEC, a ní kán fún wa ní rìpọ́ọ̀tù BVAS. BVAS yẹn, gbogbo wa la mọ̀ wípé òfin tuntun ó sọ wípé gbogbo ẹni tí ó bá dìbò, accreditation BVAS ni, kò sí nǹkan míì lẹ́yìn ẹ̀. Nígbà tá a wá gba rìpọ́ọ̀tù BVAS, tá a yẹ rìpọ́ọ̀tù BVAS yẹn wò, ibẹ̀ la ti rí gbogbo àwọn kùdẹ̀kùdẹ̀ tá a gbé lọ ilé ẹjọ́. Nígbà tá a wá gbé lọ ilé ẹjọ́ tán, tá a submit petition, lẹ́yìn bí oṣù kan ní ètò elétò ìdìbò wọ́n bá tún fi rìpọ́ọ̀tù míì síta, wọ́n bá tún fún PDP. So ọ̀tọ̀ ní rìpọ́ọ̀tù tán fáwà, ọ̀tọ̀ ní rìpọ́ọ̀tù tán fún PDP. Àwọn sọ wípé nígbà táwọn fún wa ní rìpọ́ọ̀tù, Àwọn ò tí ì ṣe synchronization. Àwọn kọ̀ọ̀kan wá ń béèrè pé, "Ah, tẹ́ ẹ̀ bá tí ì ṣe synchronization, report tẹ̀ fún wa òun lè fi kéde èsì ìdìbò. So ṣé ìyẹn wá túmọ̀ wípé ìgbà tẹ́ kéde èsì ìdìbò, ẹ̀ tí ì parí àwọn ṣe ṣùgbọ́n sẹ́mu ó ti wà nílé ẹjọ́? Gbogbo àwọn ìbéèrè òun ni ilé ẹjọ́ máa bá wa béèrè wípé kí nìdí tí INEC ó ṣe fi BVAS report méjì síta tí ò dé jọra wọn.
Ẹ jẹ́ á wò báyìí, torí ẹni tó kanni ló kanni. Ẹ̀yin lẹ wà níjọba àkọ́kọ́ nù. Ẹ̀yin ní lọ́wọ́ tá a wà yìí, ẹ̀yin la láṣẹ INEC. Ẹ mọ gbogbo ìgbésẹ̀ tí INEC gbé. Ẹ̀yin lẹ kó ẹ̀ṣọ́ aláàbò, ẹ̀yin lẹ ní àṣẹ lórí ẹ̀ṣọ́ aláàbò tó ṣiṣẹ́ ní ọjọ́ ìdìbò. PDP ò láṣẹ torí wọn ò sí ìjọba. Ẹ̀yin yìí kan náà lẹ́ni àwọn alámòjútó tó ṣe tó mójútó ètò ìdìbò yàtọ̀ sí INEC. Ṣé ká wá sọ wípé àwọn tẹ́ ẹ yàn síbẹ̀, ẹ kàn yàn wọ́n pé wọn ò kúnjú òṣùwọ̀n ló fi jẹ́ kí kùdìẹ̀kudiẹ yìí ọ wá ibi tí à ń lọ nù, àbí ká sọ wípé ẹ yàn wọ́n síbẹ̀ pé ẹ ṣáà wà ń bẹ̀, àti pé ká tiẹ̀ wá sọ wípé wọ́n máa ṣe màgòmágó, ṣé ẹni tí ò tí ì wọlé ló yẹ kó láǹfààní màgòmágó àbẹ́ni tí ń bẹ ń jọba?
Ẹ ṣe, ẹ jẹ́ àwò báyìí, torí tẹ́ bá ní àyàn èèyàn sípò, àwọn míì tí ò bá yé wọ́n á rò pé ìjọba Adégbóyèga ló yan àwọn tí ó ṣiṣẹ́. Ẹ jẹ́ á mọ̀ là dáadáa. Ìjọba àpapọ̀ ló ní gbogbo àwọn tí ẹ ṣe lálàyé, and gẹ́gẹ́ bí a ti ṣe mọ̀, ìjọba àpapọ̀ kò gbọ́dọ̀ ṣiṣẹ́ fún ẹgbẹ́ kan tàbí méjì. Tó bá ti wọlé ètò ìdìbò bíi lọ́sùn nísìn, lóòótọ́ APC ní gómìnà Adégbóyèga bá wọlé, ṣùgbọ́n lẹ́yìn ìgbà tán ti wọlé, tán ti dìbò, wọ́n ti di gómìnà gbogbo ìlú, wọ́n ti di gómìnà PDP, wọ́n ti di gómìnà APC. So wọ́n á gbọ́dọ̀ ṣe nǹkan wípé àròlé apá kan Dápá kan sí.
dápá kan sí.
Ẹjẹ́ ńlá yẹn kò yé wa. Ẹ̀ẹ̀kejì, tẹ́ bá wo ètò ìdìbò Ọ̀ṣun, kẹ́ wá fi wo àwọn ètò ìdìbò ní ibòmíràn, oníwèé ìròyìn ni mí, mo dẹ̀ ti káàkiri dáadáa. Gbogbo àwọn jàgídíjàgan, gbogbo àwọn gbọ́mi sí omi òtó tó máa ń wà ká tó ṣe ètò ìdìbò, ẹ lọ bèrè dáadáa, ìṣèwádìí ààrẹ lọ́sùn nígbà tá a fẹ́ ṣe ètò ìdìbò oṣù keje.
Ọmọ wa.
Ìdí níbo níbo?
Torí ẹ jẹ́ kí n fi tòṣogbo ṣàpẹẹrẹ o.
Ṣe rí àwọn ibi tẹ́ bá ló wà, àwọn ibi tẹ́ bá ló wà, ẹ wò ó sí àwọn ìpínlẹ̀ míì tán bá ti ń ṣe irú ètò ìdìbò.
Ká sọ pé kò Àmọ́ wà.
Scale.
Ó wà pọ̀.
Ṣe rí Ìdí ṣe rí nǹkan tí nǹkan bá jẹ́ bíi tá a bá ń lo bóyá 1 over 50 for example, I mean, tá a bá ń lo 50% for example, tá a bá rí one,
Ká sọ pé kò wà.
Kò wà.
Ẹ tẹ̀ wájú.
Ju argument.
Ẹ tẹ̀ wájú.
Now, ó dẹ̀ gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ dẹ̀ ṣẹlẹ̀ torí irú èèyàn tí gómìnà jẹ́ ni, tó pé kí ni oníwà pẹ̀lẹ́ ni.
Oníwà tútù bí àdàbà.
oníwà tútù, ẹni tí ìfẹ́ wàhálà sẹ́mi pé kálẹ̀ lòmíì ni tó ń wá ẹlẹ́ẹ̀kejì, subhanallah, àwọn ẹgbẹ́ alátakò mi wọn lè jáde ń bòmí láti dìbò. Gbogbo alábẹ́ bí ó ṣe ń ṣe, ṣùgbọ́n àwa ò máyé le tó bẹ́ẹ̀ yẹn, tó pé kí ni a nígbàgbọ́ wípé Ọlọ́run ọba ló máa ń fìyàn sípò lákòókò tó bá fẹ́, lákòókò tó bá wù ú.
Láìsí dààmú.
Láìsí dààmú. Tó gbogbo ṣé gbogbo àwọn kan tẹ́ kà kalẹ̀ yẹn, orí afẹ́fẹ́ la wà. Ó láwọn nǹkan míì tó jẹ́ wípé pàápàá jùlọ tó pé ẹjọ́ ti wà nílé ẹjọ́, a gbọ́dọ̀ mẹ́nu débẹ̀ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n lágbára Ọlọ́run bá tá a bá parí, màá wá ṣe àlàyé fún yín wípé pàápàá jùlọ fún irú èèyàn tí gómìnà jẹ́, ẹni tí ò síjọba, ó lè mi mọ ohun tó ìbò máa ń pè ní compromise.
Ó lè sọ ohun tó wù ní lórí afẹ́fẹ́.
Pẹ̀lú kì í ṣe lórí afẹ́fẹ́ nìkan.
Ní gbogbo ibi tó bá wù ú.
Irú ètò ìdìbò yẹn, pẹ̀lú ohun tá a gbọ́, pẹ̀lú ohun tá a mọ̀ tó ṣẹlẹ̀, pẹ̀lú irú èèyàn tí gómìnà jẹ́, ẹni tí ò sí níjọba, ó lè lo owó ẹ̀ láti fi rí i pé àwọn nǹkan tó ń bá fẹ́ Kò ṣẹlẹ̀.
ní kò ṣẹlẹ̀.
Ẹ ṣeun. Ìbéèrè tí mo ní bí lórí ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹ mọ̀ pé wọ́n gbé èsì kan jáde nípa èsì ìdánwò àwọn ọmọ.
Ṣẹ̀dẹ̀ gbọ́ pé àwọn WAEC wọ́n ti padà jáde pé àwọn ò mọ nǹkan kan nípa
Nípa nǹkan tó jáde. Àmọ́ àwọn kan sọ pé Lórí ọ̀rọ̀ èsì tó jáde ńgbà yẹn pé ìpínlẹ̀ Ọ̀ṣun ò ṣe dáadáa, àwọn ọmọ tí wọ́n kọ ìdánwò WAEC pé wọ́n ṣe dáadáa, àmọ́ wọ́n tàbùkù gómìnà pé wọ́n ò ṣe àbí ètò ẹ̀ka ètò ẹ̀kọ́ pé wọ́n ò ṣe tó lẹ́kùn ètò ẹ̀kọ́ ìpínlẹ̀ Ọ̀ṣun.
Bọ̀ ẹ máa sọ lọ.
Kí lẹ rí sọ sọ̀rọ̀ náà? Ṣé ìjọba tó lọ tẹ́lẹ̀ lẹ fẹ́ dá lẹ́bi ni àbí ìjọba tó wà ń bẹ báyìí?
Àwa ìtẹ̀ dáyàn kan lẹ́bi, ṣùgbọ́n tí mo bá mú un tí gómìnà àná tó sọ lẹ́nujọ́ mẹ́ta yìí lórí ètò ẹ̀kọ́ ẹ̀, òun yóò mú mi sọ ohun tí mo fẹ́ sọ. Àti pé kí ni ọ̀pọ̀lọpọ̀ nǹkan ní àwa wò wípé kò tọ́ ká máa fà níta gbangba. Àwọn nǹkan, àwọn ibi tá a bá rí pé kùdìẹ̀kudiẹ wà, àwọn ibi tá a bá rí pé kùdìẹ̀ káàtó, àwa ó gbìyànjú láti pa àṣẹ tó tọ́ àti tó yẹ. Ká tó dé ìjọba, ìjọba àná, ohun tó pọ̀ jù tí wọ́n ń ṣe òní téèbù ń pè ní automatic promotion. Ọmọléèwé ṣe dáadáa, kò ṣe dáadáa, kò sáà ti máa lọ
Kò sáà ti
Kó máa lọ.
Kíláàsì míì.
Kíláàsì mi. Na nígbà táwa dé làwa wòye sí pé kìíní ò bójúmú tó gbé kìíní torí ọjọ́ ọ̀la. Èkejì, ká tó dé, WAEC wọ́n fáìní iléèwé tó lé ní 200.
200.
Yìí gbà.
Wípé wọ́n ṣe àṣemáṣe lórí ètò ìdánwò. Nígbà tó fi máa di ọdún tó kọjá lọ, nínú 280 something, ó ti kẹyọ kan. Ìyẹn fi hàn pé àwa gbé ìgbésẹ̀ láti rí i pé a ṣe tó tọ́ àti tó yẹ lórí ètò ẹ̀kọ́. Ṣé àwọn ọmọ tó kọ̀dánwò, àwọn ọmọ tó kọ̀dánwò, àwọn ọmọ tá a bá nígbà táwa déjọba ni, pẹ̀lú àwọn iṣẹ́ tá a ti ṣe kalẹ̀, ẹ̀tọ́ tó lè mọ rí èsì iṣẹ́ tá a ṣe kalẹ̀, yóò mọ tó bóyá WAEC bóyá ọdún tó ń bọ̀ àbọ̀dún tó bá tẹ̀lé tó gbé kí ni àwọn ọmọ tó kọ WAEC, àwọn ọmọ tá a ti ṣe double promotion Táwa dé bá ní.
fún lásìkò ìṣèjọba tó lọ.
Bọ̀sẹ̀ yìí, àwa yìí sábà fẹ́ sọ ọ̀rọ̀ àwọn ẹ̀kọ́ mọ́dà pé èèyàn ń tàbùkù bá ìjọba àná. Bọ̀ tó bá ti di ọ̀rọ̀ ta báyìí, pàápàá jùlọ tó bá jẹ́ àwọn tó ṣèjọba àná ló sọ, a ò ní lè dọwọ́ bo nǹkan kan mọ́, à á sọ ohun tó wà ń bẹ̀.
Padà, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní ti ń pè wọlé, a sì tí ì débì kan rárá. Ọ̀gbẹ́ni Ismail Omipidan, gẹ́gẹ́ bí oníròyìn, òun ni ó jẹ́ kí n béèrè ìbéèrè yìí, torí Dókítà Ọlámídé àti Ismail Omipidan báyìí nísìn, ẹ jẹ́ àgbótè ètò òṣèlú sẹ́gbẹ̀ẹ́ kan, ká wá jọ sọ̀rọ̀ gẹ́gẹ́ bí oníròyìn. Èmi jẹ́ oníròyìn tí èé ṣègbè lẹ́yìn ẹnìkan, mi ò fẹ́ mọ bó ṣe jẹ́, wọn ò béèrè owó lọ́wọ́ ẹnikẹ́ni.
Bó ṣe yẹ kó
Now, ẹ̀yin gẹ́gẹ́ bí oníròyìn, ẹ má wò pé ẹ jẹ́ Agbẹnusọ lọ́wọ́lọ́wọ́ báyìí, gẹ́gẹ́ bí oníròyìn, ṣé ẹ rò wípé ṣèjọba kan ó ṣe dáadáa, àwọn èèyàn ó sì fìbò lé kúrò lórí ipò?
agbẹnusọ. Ah, ó wà, pàápàá jùlọ tó bá jẹ́ wípé ètò ìdìbò fún àmójútó bó ṣe tọ́
àti bó ṣe yẹ.
Ẹ má bínú, àti bó ṣe yẹ. Ẹ jẹ́ á fúnra wa ní àpèjúwe.
Ìyẹn ni pé INEC ò mójútó bó ṣe tó àti bó ṣe yẹ.
Ẹ má jẹ́ á sọ pé INEC tó pé sẹ́mọ̀ pé INEC wọ́n tún máa ń gba àwọn tá a mọ̀ sí ad hoc staff.
Àwọn òṣìṣẹ́ làbára.
Pẹ̀lú ntẹ́mi ti rí, àwọn tí wọ́n bá jẹ́ ad hoc yẹn, sẹ́mọ̀ pé wọ́n ń pe kinní kan ní work ethics.
Àwọn ìlànà iṣẹ́.
Wọ́n dẹ̀ ń pe nǹkan ní loyalty to organization.
Àkókò ló
Iléeṣẹ́ tẹ́ bá ti ń ṣiṣẹ́, ẹ ní fẹ́ kó bàjẹ́, ṣùgbọ́n tó bá yẹ pé wọ́n kàn mú yín wá láti ibì kan, kẹ̀kàn ṣe ráńpẹ́ díẹ̀ kan lọ, kí ló kàn yín?
Ọ̀gá tá ọ̀gá ọ̀tá.
Ọ̀gá tá ọ̀gá ọ̀tà.
Owó
aláàrú aláàrú. Ẹ wo Èkìtì láyé Fáyẹmí, nígbà tí Fáyẹmí lọ ní alákọ̀ọ́kọ́, sẹ́sọ̀ pé Fáyẹmí ò ṣe dáadáa ni? Ètò ìdìbò lé àbí òlé?
Tọ́.
Ètò ìdìbò ní àdúgbò ara àwọn àpèjúwe kan mo fún yín.
Ẹ wò, Ọ̀dà Àpèjúwe tẹ́ ẹ ṣe òun náà, ó yẹ kí n ṣe béèrè kan lórí ẹ̀.
Ṣùgbọ́n sẹ́rí lórí tọ̀sùn, Ọlọ́run á fún gbogbo alẹ́ mi gbogbo àtàláfíà.
Àmín.
Nígbà tí wọ́n bá ṣèdájọ́, ẹ̀ rí dájú wípé ẹrù síbísíbi tí wọ́n dì òun ló fa ń tẹ́ ẹ̀rí tó fi dàbẹ́ ni pé wọ́n fìbò lẹ́, torí pé kí ni ní ọdún 2018 tí gómìnà Adégbóyèga Oyètọ́lá tó díje ètò ìdìbò.
Kò sí síbìsìbì ńgbà náà.
Náà kò sígbà tí èyí sí ó kàn mọ́ ju àwọn lọ ní mélòó ní gbogbo ìbò tó rí, kò ju 285,000 lọ, ṣùgbọ́n lọ́tẹ̀ ìta ìdìbò àríbò 375.
Àwọn èèyàn ti mọ̀ sí i.
Ìyẹn fi hàn wípé àwọn kan wà tínú wọn dì sí ohun tó ń ṣe, bí kò jẹ́ bẹ́ẹ̀, ìbò yẹn ń lè yẹ kó dínkù, kò yẹ kó lékún.
Ẹjá ṣe báyìí, ẹjá sáré dókè lọ́hùn-ún ká lè máa gbé ìpè, àbí ká kúkú máa lò òkè lọ́hùn gẹ́gẹ́ náà.
Ẹjá kúkú máa gbé pè lọ.
Ẹjá kúkú máa gbé pè lọ torí àkókò ti lọ. Ẹjá bẹ̀rẹ̀ sí ní gbé pè, àwọn èèyàn ti ń wà ńbẹ̀. Ẹ̀mí, ẹ káàárọ̀. Ẹ káàárọ̀, ta là ń bá sọ̀rọ̀ láti bò?
Ẹ oúnjẹ rẹ̀ láti Kwara.
Ní pápá bàbá láti ìpínlẹ̀ Kwara, ẹ tẹ̀wájú.
Mo tí àlejò ayé wọn dà wọn kúṣẹ́. Àdéhùn mo fẹ́ béèrè. Tí àṣepọ̀ wà lórí gómìnà àná àti gómìnà ìsìn?
Ẹ ṣeun.
Torí pé bàbá ní kí ló dáa tí ò jẹ́ kí wọ́n wọlé. Ó wọ́ láti di èdè àìyedè tó wà lẹ́yìn wọn àti ẹ̀ tó wà lánàá.
Tọ̀.
Ṣé ẹ̀rí wọn ó dá wọn títí dè ní?
Tọ̀, ọ̀dà, ẹ ṣeun bàbá. Ẹ dáhùn ìbéèrè yẹn ní pápá sà, ṣé àṣepọ̀ yẹn ní òjò kó wọlé àbí bákan?
Èmi ò rò bẹ́ẹ̀, èmi ò rò bẹ́ẹ̀, nítorí pé kí ni, tẹ́ ẹ bá wo ohun tí INEC kéde, ìyàtọ̀ tó wà láàrin ìbò tá a rí àti tiwọn, 28,000 ni. Tó bá jẹ́ wípé ó nípa lára tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, níṣẹ́ ló yẹ kó lé jù bẹ́ẹ̀. 28,000 yẹn dẹ̀ ní fún àǹfààní àwọn tó ń gbọ́ mi, ohun tí PDP fi gbé wa ní Ẹdẹ North and South nìyẹn. So, mo fi yẹn lẹ̀ báyìí.
Ẹdẹ North and South nìkan ní 28,000 votes ti wá.
Òun ni wọ́n fi gbé wa ní Ẹdẹ North and South, 28,000 yẹn náà jẹ́ ni wọ́n fi gbé wa ní gbogbo ìpínlẹ̀ Ọ̀ṣun.
Ọ̀dà, ẹ fún gbogbo ẹ̀yà ara alẹ́ tẹ́ ẹ láǹfààní láti máa pè, ẹ ti láǹfààní láti máa pè wọlé báyìí torí àkókò ti lọ. Àbá ní ká lọ sókè lọ́hùn, Ká tún padà wá.
Ká tún padà wá.
Nọ́mbà tẹ́ pè sí náà ní bẹ lójú ìwòran yín o. Ismail Omipidan tó jẹ́ olórí ẹ̀ka ìròyìn fún gómìnà Oyètọ́lá, agbẹnusọ fún gómìnà Oyètọ́lá tìpínlẹ̀ Ọ̀ṣun náà là ń bá tàkùrọ̀sọ látàárọ̀. Ẹ sì rí i pé ó ń ṣe bẹ́ẹ̀, ó ń wọnú ara wọn. Dókítà Ọlámídé, ẹkún wọn pé àtàdégbójú Adégbèdé àní wọn láàbọ̀, àwọn náà sì nígbà ní àìkú ẹ bó ti rí nù. Ẹ lè máa pè wọlé. Bẹ́ẹ̀ bá ti wá pè wọlé, ẹ jẹ́ á ṣe ní pápápá nítorí àkókò wa. Torí àkókò, bàbá wa Ismail Omipidan, mo ní ìbéèrè yìí láti béèrè lọ́wọ́ yín.
Yes, sir.
Gómìnà àná Rauf Arẹ́gbẹ́ṣọlá, ẹgbẹ́ òṣèlú APC ni. Gómìnà òní, ẹgbẹ́ òṣèlú APC ni. Ṣé ká sọ wípé ẹgbẹ́ òṣèlú APC ní òmọ̀ṣọ́ bá ṣe lánàá tẹ́ ẹ ti wá mọ̀jọba ṣe báyìí, àbí ká sọ pé wọ́n sọ pé ẹgbẹ́ òṣèlú APC ìṣèjọba wọn ẹyọ ẹyọ ni, tó fi wá dàbí ẹni pé ìṣèjọba àná, ìṣèjọba òní kò dúró lórí ìṣèjọba àná, wọ́n gbọ̀nà bòmíì lọ?
Kì í ṣe wípé wọn ò dúró lórí ìṣèjọba àná. A dúró lórí ìṣèjọba àná lórí àwọn nǹkan tó dáa táráàlú ń fẹ́, àwọn èyí táráàlú ò fẹ́ tí wọ́n fẹ́ àtúnṣe, àṣàtúnṣe lórí ẹ̀, tó pé kí ni ìjọba wà fún aráàlú ni. Ntàráàlú bá dẹ̀ láwọn ń fẹ́ níṣẹ́ ló yẹ kíjọba bá wọn fẹ́.
Ìjọba ó ṣe.
Àwa dẹ̀ sì lérí bóyá ìdí tẹ́ fi béèrè ìbéèrè tẹ́ béèrè, bóyá nǹkan mi lè wà, bóyá bí lórí ọ̀rọ̀ wípé gbogbo ìpínlẹ̀ Ọ̀ṣun wọ́n wọ aṣọ iléèwé kan náà. Nígbà tá a ti ń ṣe ìpolongo ìdìbò ní gómìnà ti ṣèlérí, nígbà táwọn tó ń bi wọ́n lórí pé àwọn aráàlú àwọn ò fẹ́ kí ni kí lè ṣe lórí ẹ̀.
Ẹja Ẹja lóde, ẹ̀lú ẹ káàárọ̀.
Káwọn wọlé, àwọn ó ṣàtúnṣe.
Èyí ò ti rí èyí ò nìkan kọ̀.
Wọ́n láwọn ó ṣàtúnṣe lórí ẹ̀. So ìlérí ni wọ́n ṣe, wọ́n dẹ̀ má déhùn sẹ́yìn tó pé kí ni Ọlọ́run ọba tó ṣèlérí fáwọn náà ló mú
Oríṣẹ́ ọ̀dà, ẹ̀lú ẹ káàárọ̀. Ojú òpó èmi náà ti ń rí ọ̀pọ̀lọpọ̀ ló ti pè. Kódà ìpè tá a ti pàdánù báyìí nísìnyí, ó mà lágbára pọ̀. Ẹ máa gbìyànjú ẹ̀, nọ́mbà náà ní bẹ lójú ìwòran yìí tẹ́ ẹ bá láǹfààní àti wọlé.
Ẹ̀rọ mọ́ màá rọ̀ ẹ́ sílẹ̀.
Ẹ jílẹ̀, ó ń re bétébété látàárọ̀.
Ojú òpó yẹn ni.
Ọ̀dà, eléyìí tí àwọn aráàlú fẹ́, Ẹ ṣe.
Bẹ́ẹ̀ni.
Adépẹ́jú.
Tó ń dùn wọ́n lọ́kàn. Àmọ́ lọ́rọ̀ àwọn ọ̀dọ́, kí ni ìṣèjọba gómìnà Gbóyèga Oyètọ́lá, kí náà ṣe lọ́rọ̀ àwọn ọ̀dọ́ lásìkò tí wọ́n fi wà níjọba?
Kí wọ́n tó dáhùn, ẹ̀lú ẹ̀ káàárọ̀.
Ó ti rí.
Ó dúró. Ẹ wẹ́ tẹ rí, tẹ bá wò dáadáa, ó dà pé bóyá bí ọdún mọ̀, bóyá ọdún tó kọjá ni, ó dà pé ọdún tó kọjá ni la ṣe ìfilọ́lẹ̀ n tí a mọ̀ sí youth policy document wa, tí a ṣe àlàyé báwo ni a ṣe fẹ́ ran àwọn ọ̀dọ́ lọ́wọ́. Èyí ló mú sport festival tá a ṣe láti fi wo àwọn ọ̀dọ́ wo ni àwọn ṣe dáadáa ní ètò bóyá eré pápá ni àbí ká sáré. Orí ẹ̀ náà la ṣe entrepreneurship tó jẹ́ pé ìrànlọ́wọ́ fún
àwọn olókoòwò.
Àwọn oníṣẹ́ ọwọ́.
tó jẹ́ Oníṣẹ́ tó jẹ́ ọ̀dọ́, àwọn ní ó range from 500 sí 2 million. Ọ̀pọ̀lọpọ̀ ló dẹ̀ ti tẹ́ bá bí wọ́n sàlẹ̀ láàrin ìgbà tá a wọ̀jọba dísìn, ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ ló ti di ẹni tó rí nǹkan gbèsè. Gẹ́gẹ́ bí àpèjúwe, àtẹ̀bá lọ sórí amóhùnmáwòrán, lórí Facebook ayélujára, wọ́n ń pe bọ̀bọ̀ kan ní CEO Gàrí Ọdẹ Òmu. Ó wà lára àwọn tó jẹ́ wípé wọ́n ń kópa nínú ètò bíbọ́ 30,000 vulnerable lóṣooṣù nípínlẹ̀ Ọ̀ṣun. Ara rẹ̀, ara irú ẹni yẹn, ó láwọn tó tún gbà ṣiṣẹ́, ó láwọn tó tún tara ẹ̀ dìde. So ara àwọn ètò kéékèèké tí a gbé kalẹ̀ fún ọ̀dọ́ nìyẹn. Tọ́bọ̀ ń ní tọ́yí kọ́lọ̀ ń tún lọ ẹ̀mí wa jù báyìí lọ. A ní a fẹ́ ṣe ní tí wọ́n ń pè ní incubation, ICT incubation center, tó gbé kí ni n tó
Ìyẹn ẹ̀rọ ayárabíàṣá.
Ẹnìkan, ẹ̀lú ẹ̀ káàárọ̀.
Hello.
Ẹ káàárọ̀ ní pápá orúkọ yín, àkókò ti lọ.
Hello. Hello.
Ẹ bá wa yí ẹ̀rọ amóhùnmáwòrán yín sílẹ̀.
Ẹ lórí eléyìí tẹ̀sán ọ̀hún, ká fi mọ bẹ́ẹ̀ torí àkókò ti lọ. Àmọ́ yóò wù mí kí a tún láǹfààní láti gbé tó ra ìbéèrè kankan rárá, torí ìbéèrè kankan rárá. Ẹ mo kàn fẹ́ kẹ́ ẹ farabalẹ̀, kẹ́ ẹ máa yànnà náà, kó má dàbí ẹni pé à ń ṣe yín lórí ṣe yín lórí ṣe yín lórí ká wọn ò kúkú jẹ́ kí n sọ ní ti ń bẹ lọ́kàn mi. Àwọn èèyàn ń pè, àmọ́ àkókò ti lọ, a ní láǹfààní láti gbé ìpè mọ́ àbí jágbẹ́yọ̀kan jágbẹ́yọ̀kan. Ẹ̀lú ẹ̀ káàárọ̀. Hello. Ẹ bá wọn dágbére fún àwọn ará ilé pé ẹ tún ń bó tiẹ̀ jẹ́ pọ́sẹ̀ tí ń bọ̀, kó má jọ́sẹ̀ yìí mọ́, àbígbà tẹ́ ẹ bá wá wá sí, tẹ́ ẹ bá láǹfààní àti wá sàbújá, bẹ́ẹ̀ tiẹ̀ ẹ dá wa lò.
Tó a tún máa fẹ́ láti rí yín lórí ètò wa.
Ní agbára Ọlọ́run, mò ń ṣe ìlérí pé gbogbo ìgbàkigbà tí àyè bá gbà mí tí mo bá wá sí Àbújá, ní agbára Ọlọ́run, màá darapọ̀ mọ́ yín ní orí ètò yìí.
Ẹ wá wọn àtúnfẹ́ kẹ́ ẹ ṣèlérí kan fún wa, ṣáà lè rí gómìnà gangan bá sọ̀rọ̀ l'Àbújá nígbà wọn bá wà l'Àbújá, fẹ́ẹ́ jẹ́ àmọ̀ tá a fi wọn bá sọ.
Ẹ ṣe rí, àtibá gómìnà sọ̀rọ̀ lé iṣẹ́ ọ̀pọ̀lọpọ̀ gbà òun ló máa ń fà. Ṣùgbọ́n táyè bá yọ, ní agbára Ọlọ́run, à á ṣe Ara ṣẹ́ tí wọ́n gbà mí fún náà nìyẹn.
Ọ̀dà. Tọ́ ẹ bá wa dágbére fáwọn aráalé ní pápápá.
Ẹ ṣeun.
Mo dúpẹ́ ní ọwọ́ Kaftan Television fún àǹfààní láti darapọ̀ mọ́ wọn ní òwúrọ̀. Mo dẹ̀ dúpẹ́ ní ọwọ́ gbogbo ojú tó ń wò mí àti etí tó ń gbọ́ mi. Pàápàá jùlọ, mo dúpẹ́ lọ́wọ́ gómìnà Adégbóyèga Oyètọ́lá, nítorí pé kí ni, Òkè Ọ̀yà ni wọ́n bí àwa yìí sí. Ọlá Ọlọ́run, ọlá wọn ni wọ́n fi dá wa mọ̀ lọ́sùn.
Ní lọ́sùn, ẹ ṣeun.
Ní ìgbà tí wọ́n sì yàn mí sípò, àmọ́ra rí o, wọn àmọ́ mi rí o. Ó kù bí ọ̀sẹ̀ 2 tí wọ́n yàn mí sípò láàríra. Ìyẹn fi hàn dájúdájú pé téèyàn bá ń ṣiṣẹ́ rẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ, àǹfààní pọ̀ tí yóò wá irú ẹni bẹ́ẹ̀ kàn.
Àmì ìjù báyìí lọ lórí ètò oúnjẹ ti gbọ́. Àlejò wa, dúpẹ́ púpọ̀, ọ̀gbẹ́ni Ismail Omipidan. Àdúpẹ́, a sì lérò pé wà lọ́jọ́ mi tàbá tún pè yín. Ẹ yára lérò ní kájọ ẹran pẹ́lẹ́nu àmúfọ̀nà fún òjẹ́. Ẹ pàdé wa lọ́la láago 11 sí 12 lórí ètò yìí lórí ìkànnì Kaftan TV Yorùbá. Títí ìgbà náà ni mi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Adépéjú Adégbìtẹ́, ọmọ nípínlẹ̀ Ọ̀ṣun ni mò ń dágbére pé káfíńrè àtayọ̀ pàdé. Ó dàbọ̀.
Àti nípínlẹ̀ Ọ̀ṣun lónìí ń bọ̀ bá bẹ̀ ló ṣeé ṣe bá a ṣe ń wo ìka tún.
Ní láti ìpínlẹ̀ Ọ̀yọ́, torí ẹni tó jẹ́ DG liaison officer tí ẹ̀ẹ́sẹ̀ yẹn l'Àbújá yàn yín, a ti tún bá wọn sọ̀rọ̀, a tún gbọ́ ti ìpínlẹ̀ Ọ̀yọ́ náà. Mélòó la yẹ ọ̀hún? Dókítà Ọlámídé wọn kúkú níṣẹ́ mi. Títí ọ̀la tájọ máa pàdé, agbéṣetán ilé ìdárò, àlùkò ṣetán ilé ìkòsùn, lékeleke ṣetán ilé ìkẹfún. Samuel Olúbáyọ̀ Ọlámídé MC tó gba skiyaski miskiyaski yàgbà yaski náà tẹ́tẹ́ refreshing and tantalizing, olórin ẹ̀mí tó dáńtọ́, àrọ mẹ̀kúnnù káfà tó níjọba òfìjọba kingdom. Títí ọ̀la ọ̀hún, àbá owó ṣe kí ni?
Ó dàbọ̀.
Dàbọ̀.
Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjá balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ ní ìròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lágbo amúlùdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdá lọ́wọ́ alára fi sọmọ alára lóore. Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Kaftan Television Yorùbá.
Àwòdì wá lọ sí bàlọ́ rè yẹ́.
A padà dé lára ọ̀tún. Ọjọ́ 1 oṣù kẹfà lè tó gbìnàyà padà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ pè sórí ètò láti dá sí àwọn ìròyìn tó ń jáde ní yàjóyàjó. Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ó lé kéńkà.